Inú Ààrẹ Tinubu kò dùn sí bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè wa. Mínísítà ètò ìròyìn lórílẹ̀‐èdè yìí, Mohammed Idris, ti sọ pé inú olórí orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò dùn rárá sí bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ kan lókè ọya tó jẹ́ pé ṣe làwọn agbésùnmọ̀mí kan ń pààyàn káàkiri tí àwọn agbébọn náà sì ń ṣe bó ṣe wù wọ́n. Àìpẹ́ yìí ni Mohammed sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò orí tẹlifíṣàn kan tó ṣe l'Àbújá. Ó ní kì í ṣe ohun tó rújú rárá mọ́ pé inú Ààrẹ Tinubu kò dùn sí bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ bí àwọn agbésùnmọ̀mí ṣe ń pààyàn káàkiri. Kódà ṣáájú àkókò tí Ààrẹ Donald Trump fẹ̀sùn kàn wá pé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà kò mójútó ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀‐èdè yìí. Bí ẹ bá fojú inú wò ó, ẹ rí i pé Ààrẹ Tinubu ti gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà nípa bó ṣe yọ àwọn ọ̀gá elétò ààbò kan tó sì fi àwọn mìíràn rọ́pò wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ọ̀nà ni Ààrẹ Tinubu ń gbà báyìí láti fòpin sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí náà. Apá àwọn ológun orílẹ̀‐èdè yìí máa tó ká wọn. Ká má gbàgbé pé láìpẹ́ yìí ni ìjọba Amẹ́ríkà kìlọ̀ pé tí Nàìjíríà kò bá wá nǹkan ṣe sí ètò ààbò tó mẹ́hẹ àti bí àwọn afẹ̀míṣòfò ṣe ń pa àwọn onígbàgbọ́ nípakúpa, ìjọba orílẹ̀‐èdè náà máa wá kojú àwọn agbésùnmọ̀mí náà táwọn sì máa fi wọ́n jófin.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.